Single mother of four. Wo first daughter wọn, wo ọmọ, wò yá. Ìyá àgbà tiẹ̀ sọ fóun pé iṣẹ́ tó wù mí kó ṣe rè, ṣùgbọ́n gbọ́ sí ìyá àgbà lẹ́nu.
I'm a student actually. I'm accounting student in Obafemi Awolowo University. Mo dẹ̀ tún kọ́ fashion design nígbà tí mo wà ní secondary school.
Ọmọ wọn ọkùnrin tún ṣe Single mother ní.
Automobile engineer.
Modúpẹ́ Ọlágúnjú.
Ṣé o kì í fi pé mummy nìkan ló ń dá ṣe wàhálà yìí?
Wàhálà yẹn pọ̀ náà, ó pọ̀ gan-an. Mo hope pé very soon mo fẹ́ jẹ́ kó ṣe iṣẹ́ wàhálà yìí for long at all.
Can you see life now? Sórí bí ilé ayé ṣe rí, ẹnìkan tó ń dá tọmọ mẹ́rin tó sì rán wọn lọ ilé ẹ̀kọ́, kò wojú ọkùnrin, kò ṣàgbèrè, kò ṣiṣẹ́kúṣe fúnra obìnrin láti rán ọmọ yìí lọ sílé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tí ó sọkùnrin. Ẹ bá mi patronize obìnrin torí Ọlọ́run, ẹ bá mi support business ẹ tí ẹ̀rọ tú àwọn ọmọ yìí nítorí Ọlọ́run. Mo dúpẹ́ Ọlágúnjú, obìnrin tó ṣiṣẹ́ mọ́tò yìí, mọ́tò tá à ń lò láti bí ọdún 3 láti múràn lọ́wọ́ lọ báwọn èèyàn, mọ́tò tó ti fún mi lówó rí pé kí n bẹ́ẹ̀ róúnjẹ fáwọn tébi ń pa, ní obìnrin kan tó ń dá tọmọ mẹ́rin wá bá wa tún ṣe. Àwọn obìnrin kan, ìjà tó ń jà ojújà tí gbogbo ayé ń rí lọ, ọmọ mẹ́rin ní sáà tá a wà yìí, ẹ wo iṣẹ́ tó ṣe.
Èyí tó yẹn bá lè sọ pé obìnrin ló ṣe, èèyàn lè sọ pé obìnrin ló ṣe, kódà wọn bá pè ní wọ́n ṣẹ̀gbẹ́dẹ́ ní àná ni wọn ò lè jiyàn lórí ẹ̀.
Lẹ́yìn náà bá níṣẹ́ lè gbé fún ṣọ́ọ̀bù obìnrin yìí wà ní ológun ẹrú bí mo ṣe ń gbọ́gbọ̀n àpà wọ́n lọ́n tiẹ̀ tún ti fẹ́ lé wọn kúrò ńbẹ̀. Tó bá mi ṣe nǹkan tó bá lè tó bá wá látọkàn ẹ. Ẹ sọ tẹlifóònù yín àtàkán nọ́mbà yín.
08169601704. Bank account mi 0229042559, Wema Bank, Cole Modúpẹ́ Ọlámídé. Wàhálà ìdààmú ò ní jẹ́ tiwọn o, gbogbo nǹkan wọn ò ní bàjẹ́ o.
Mọ́tò tó ti fún mi lówó rí pò ń ṣọjọ́ òbí kí n bẹ́ẹ̀ bless àwọn èèyàn lójú títì.